Níbo ni Tinubu lọ tí ò wí fẹ́nìkan o? Ó dàbíi pé wọ́n ti dáfá ńlá kan fáàrẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu póṣù mẹ́ta mẹ́ta ni kó máa wáá forí balẹ̀ ńlùú Paris lórílẹ̀‐èdè France. Ó jọ pé wọ́n ti kìlọ̀ fún un pé bóṣù 3 bá pé tí ò bá yọjú síbẹ̀, ohun tí ó ṣẹlẹ̀ lè má dára. Bí ò bá wàá jẹ́ bẹ́ẹ̀, Tinubu lọ sí France yìí lógúnjọ́ oṣù kẹfà ọdún 2023, nígbà tí ò sí ìpòṣù kan rárá tí wọ́n gbéjọba fún un. Lẹ́yìn oṣù kẹfà yìí, Tinubu tún lọ nínú oṣù kẹsàn-án, èyí tó sì kẹta ni èyí tó lọ lọ́sẹ̀ tó kọjá yìí nínú oṣù kínní ọdún 2024 yìí. Nígbà tẹ́ ẹ bá wò ó, ẹ rí póṣù mẹ́ta mẹ́ta ni Tinubu ń lọ sí Paris. Èyí tó tún mú fura wá ni pé ní gbogbo ìgbà tó bá ń lọ báyìí ni ó sọ pé ìrìn àjò ìdákọ́ńkọ́ lòun ń lọ, ìyẹn private visit. Ohun tó ń bọ́ pé èèyàn nú gan-an nìyí, tó sì fẹ́ẹ́ gbaṣọ yìí táwọn kan ti rófó lórí ìjọba Nàìjíríà náà, nítorí wọ́n ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ sí í fura pé rọ́ ni Tinubu àtàwọn èèyàn ń pa fáwọn. Bó ti bẹ̀rẹ̀ bí eré bí eré láyé ìjọba Buhari náà rèé tí ó sọ pé òun lọ ṣèpàdé ìdákọ́ńkọ́, àfi bó ṣe lọ ọ̀kan tí ò dé láàrin oṣù 6 tó sì kó gbogbo òlú pátá síyọnu. Béèyàn bá ń lọ rìn àjò ìdákọ́ńkọ́ olóṣù mẹ́ta mẹ́ta báyìí, kò sẹ́ni tí ò sí ní mọ̀ pé kinní kan wà nídìí ọ̀rọ̀ náà. Àkọ́kọ́ ni pé olórí ìjọba Nàìjíríà ní Tinubu, ńgbà tó sì ti lè jáde láti gbaṣẹ́ yìí, kò sí ní àjò ìdákọ́ńkọ́ kan nú ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ibi yòówù tó bá ń lọ, gbogbo àwọn tó ń ṣèjọba lé lórí gbọ́dọ̀ mọ̀ pé ó ń jáde, ibi báyìí ló ń lọ, ohun tó sì ń lọ ṣe rèé. Ní pàtàkì jùlọ, ìrìn àjò ìdákọ́ńkọ́ yìí kì í ṣowó ẹ̀ ni ó lò lọ, bẹ́ẹ̀ ni kì í ṣe mọ́tò ẹ̀ ló ń gbé lọ. Gbogbo ohun tó bá lò lọ lò bọ̀, owó àwọn ọmọ Nàìjíríà ni. Nígbà tó lórí ìjọba kan bá wà tó lówó àti nǹkan ní orílẹ̀-èdè ẹ̀ lọ sírìn àjò, tó wá ń sọ pé àwọn aráàlú ò gbọ́dọ̀ mọbi tóun lọ, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fẹ́ràn Tinubu ju rúwà tó fẹ́ máa fù fún wọn yìí lọ. Ó fẹ́ máa fòwúlẹ̀ kọ́bọ̀ lójú fún wọn, ó fẹ́ máa fẹ̀kọ́ tanná fún wọn, ó fẹ́ máa pa àwọn ọmọ Nàìjíríà lómùgọ̀, kó sì máa parọ́ fún wọn. Bẹ́ẹ̀ bó bá yá, gbogbo ọmọ Nàìjíríà ni ó mọ̀ pé rọ́ ló ń pa fáwọn. Òpùrọ́ kì í níyì, ẹ̀tẹ̀ ni ó sì kángun ẹ̀. Kí Tinubu tó gbàjọba rárá làhesọ ti wà ń lù. Ohun táwọn tí wọ́n ń gbé rúmọ́ọ̀sì náà kiri sì ń wí ni pé ara Tinubu ò fi bẹ́ẹ̀ yá, France ni wọ́n ti máa ń gún lábẹ́rẹ́. Èyí tóun náà wá ń ṣe yìí tó ń pààrà France lóṣù mẹ́ta mẹ́ta yìí, bí ẹ ń fẹ́ fìdí àhesọ náà múlẹ̀ ni. Ní tàsìkò tí Nàìjíríà wà yìí, tí wàhálà gidi ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, tó hàn pápá àjọbọ̀ ò káwọn ajínigbé mọ́, tí wọ́n ń fojoojúmọ́ jàtó lówó àti mẹ̀kúnnù gbé, tí wọ́n ń pààyàn bí ẹni padìẹ, tíjọba ò sì rọ́rọ̀ náà yanjú. Ṣásìkò yìí ló yẹ kí Tinubu jáde ni? Lásìkò yìí tówó dọ́là ń fojoojúmọ́ fò fẹ̀rẹ̀ sókè, tó sì jẹ́ gbogbo ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wa orí dọ́là yìí làwọn ìjọba wa gbélé, tí ìnira aráàlú sì pọ̀ dé góńgó. Ìrìn àjò ìdákọ́ńkọ́ wo ni Tinubu lòun ń ṣe? Àwọn èèyàn kú rẹpẹtẹ ńbàdàn. Bọ́ǹbù àwọn awagóòlù tíjọba àpapọ̀ fún ní láńsẹ̀sì ló pa wọ́n. Gómìnà Mákindé ti gbé gbìmọ̀ dìde, wọ́n ti ṣèwádìí, ó sì ti lọ́ọ́ gbé bá Tinubu làbújá. Ṣó yẹ kí Tinubu fẹlẹ́yìí sílẹ̀ láì yanjú ẹ̀ kó lóun rìnrìn àjò ìdákọ́ńkọ́ kan kiri? Bí ẹni tó finá sórí òrùlé tó sùn lọ ni, bí ẹni tó fi wàhálà sílẹ̀ ńlé tó ń lọ jó bàtà ń ta ni. Kì í ṣàsìkò tí ṣòro bá fẹjú ranran lù báyìí lólórí orílẹ̀-èdè ó lóun lọ ṣèpàdé ìdákọ́ńkọ́ kan. Kò bọ́ sí i rárá. Tó bá ṣe para Tinubu ni ò yá lóòótọ́, tó bá já ìsàn kan wà lára ẹ̀ tó jẹ́ France ni wọ́n ti ń bá wò ó, tó sì di dandan kó máa lọ síbẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta, ìyẹn kì í ṣe nǹkan èèwọ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tójú òrìrí. Kò sókùtà láàrin àwọn èèyàn, bẹ́ẹ̀ lè yẹn lára ara ní gbogbo wa. Ẹnikẹ́ni táre ò bá yá, dandan ni kó gbàtọ́jú. Eléyìí ó sì yàrá Tinubu náà sílẹ̀. Bí kinní kan bá ń ṣe lágọ̀ọ́ ara, kò sẹ́ni tí ó ní kó má gbàtọ́jú níbikíbi tí wọ́n bá ti lè fún un. Èyí tí ò dá ń bẹ̀ ní kóun àtàwọn ẹ̀mẹ̀wẹ̀ ẹ̀ máa purọ́ fún wa, kí wọ́n máa ló ń lọ rìn àjò ìdákọ́ńkọ́, nígbà tí wọn ò sọ fún wa tẹ́lẹ̀ pé Tinubu níyàwó mi àtàwọn ọmọ sí Paris. Nítorí tí wọ́n bá sọ yẹn fún wa ni, àbámọ̀ pélé ẹ̀ ló lọ. Ohun tí Buhari ṣe tó fi tẹ́ pátápátá lójú àwọn èèyàn rèé. Ẹ̀tẹ̀ náà sì tán lára ẹ̀ títí dòní. Gbogbo ayé ló mọ̀ pópùrọ̀ ayé òun ọ̀run ni. Àti pé nítorí kátikàti tó ń ṣe ńgbà náà ni òṣèré ìjọba rere ṣe fún Nàìjíríà.
Tó jẹ́ ń ṣe ló bá yé àwọn ọmọ orílẹ̀-èdè wa jẹ́ sí i. Kí Tinubu má fi rọ́bà jọba tiẹ̀ yìí jẹ́ o. Ohun tó bá wà nídìí ọ̀rọ̀ gan-an ni kó máa sọ fáráàlú. Ìyẹn nìkan ló lè fún lórúkọ rere ńgbà tó bá ń ṣèjọba àtìlẹ́yìn tó bá ṣèjọba náà tán. Nítorí bí rọ́bà sáré fógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ ò bá ó ṣojú mi kò rò nìyẹn o. Nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.